Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn láti rí i pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ǹjẹ́ o tiẹ̀ ronú nípa ẹ̀ṣẹ̀ tí èṣù tiẹ̀ dárí? Bí ó ṣe bá ní lọ́kàn jẹ́ lójijì ni pé ó jọ, ó rò ó, ó mọ̀ nínú ọkàn rẹ̀ wípé búburú tó ń fẹ́ ṣe yìí kò dára, ó sì tẹ̀síwájú láti ṣe. Ẹ̀ṣẹ̀ ní èyí. Àwọn ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá máa ń fani sílẹ̀ nínú ìgbé ayé ẹni ni. Lónìí, ọ̀mọ̀wé WF Kúmúyì yóò máa kọ́ wa nípa ìgbàlà Jésù Kristi lórí ẹ̀ṣẹ̀, àìṣòdodo àti gbogbo ìrékọjá.
Ìsọdọ̀tun, ìdáríjì tó ń wá, ìgbé ayé ọ̀tun tó ń ṣẹlẹ̀, ìgbé ayé tuntun, ìgbé ayé ìyè àìnípẹ̀kun tó ń tọ̀ ẹ́ bọ̀. Ẹ wo eléyìí nínú Aísáyà orí 1 láti ẹsẹ̀ 18, 18. Aísáyà orí 1 ẹsẹ̀ 18. Olúwa wí pé wá nísinsìnyí, ó ní sí kánjúkánjú, ó ní má fi àkókò kan falẹ̀, ó ní àkókò náà nìyí, wákàtí náà nìyí, wákàtí ìgbàlà rẹ, àkókò ìsọdọ̀tun rẹ, àkókò ìdáríjì rẹ, wá nísinsìnyí kí ẹ sì jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn yóò ṣòfun bí òjò dídì, bí wọ́n bá sì pọ́n bí àlàárì tó kún fún èérí, tó jẹ́ ibi tó léwu, pupa, ewu, àwọ̀ pupa ni a máa ń lò nígbà tí ó bá ṣeé ṣe pé ó bá lọ ṣẹlẹ̀ wípé bóyá wáyà iná ó já sílẹ̀ níbì kan, tí wọ́n sì mọ̀ wípé nǹkan yìí léwu, pẹ̀lú àwọ̀ nǹkan pupa ni wọ́n lọ so mọ́ bẹ́ẹ̀. Olúwa sọ wípé ẹ̀ṣẹ̀ rẹ, ìwà ibi rẹ, bó bá tiẹ̀ pọ́n bí àlàárì, wọn ó sì dàbí irun àgùntàn. Lónìí ó jẹ́ ọjọ́ rẹ o. Olúwa yóò mú gbogbo àìṣedéédè rẹ, Olúwa yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, Olúwa yóò mú ohun gbogbo tí ó lòdì nínú ayé rẹ ní kété tó bá jẹ́wọ́ rẹ̀, tó kọ̀ wọ́n sílẹ̀, tó ní Olúwa, èmi mọ̀ nìyí, wẹ̀ mí mọ́, fọ̀ mí mọ́, dáríjì mí, Olúwa yóò dáríjì ọ́. Ó wí pé ṣùgbọ́n nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wo ẹsẹ̀ 19, 19. Bí ẹ̀yin bá fẹ́, so fẹ́ láti ní ìyè àìnípẹ̀kun, so fẹ́ láti ní ìdáríjì, sí o fẹ́ láti ní pé kí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kí a pa á rẹ́. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin yóò jẹ ire ilẹ̀ náà. Níhìn yìí lórí ilẹ̀ ayé níbí, Olúwa yóò ṣe ìtọ́jú rẹ. Lẹ́yìn náà, pẹ̀lú ìgbàlà yìí, pẹ̀lú ìsọdọ̀tun yìí, pẹ̀lú ìgbé ayé tó ti yí padà yìí, nígbà tó bá wá kú, tó wàá lọ sí iwájú Olúwa, wàá wá bẹ̀rẹ̀ sí jẹ ire ilẹ̀ ti ọ̀run títí ayérayé ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ ó mọ́ mú ìjìyà wá nínú ayé níbí, ó sì mọ́ mú ìjìyà wá ní ayérayé. Ṣùgbọ́n ìrònúpìwàdà, ìgbàlà, ìgbé ayé ọ̀tun, ìdáríjì, ó ń fúnni ní oore Ọlọ́run níbí lórí ilẹ̀ ayé níbí àti ní ayérayé pẹ̀lú. Àmín. Jẹ́ kí n fi àwọn èèyàn kan hàn ọ́ tí wọ́n ti ṣe léyìí. Ìṣe orí 19, 19, bí wọ́n ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, bí wọ́n ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, bí oore Ọlọ́run, ìgbàlà Ọlọ́run, òmìnira, ìdáríjì, bí oore Ọlọ́run ṣe wá sí inú ayé wọn, bí ìyè àìnípẹ̀kun ṣe tọ̀ wọ́n wá. Nínú Ìṣe àwọn Àpòstélì orí 19, 19, ẹsẹ̀ 18, ọ̀pọ̀ àwọn tí ó gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ wọn hàn. Wọ́n ní àwọn ohun àlùpàyídà, àwọn ohun tí wọ́n fún wọn nínú ẹgbẹ́ òkùnkùn, àwọn ìwé pidánpidán. Wọ́n mọ̀ pé àìṣedéédé ni, wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ ní gbogbo nǹkan wọ̀nyí, wọ́n mọ̀ pé ibi ní gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò mú ìjìyà wá sí orí àwọn. Wọ́n wá wá, wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run. Bí wọ́n ṣe wá gbàgbọ́ nínú Olúwa báyìí, wọ́n jẹ́wọ́, wọ́n wá kó gbogbo wọn, wọ́n kó wọn wá, Ẹ wo ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19, kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàyídà ìṣe òkùnkùn tí wọ́n torí pé wọ́n wà nínú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọlọ́kan ọ̀jọ̀kan ìwà ibi tẹ́lẹ̀ ni ó kó ìwé wọn jọ, wọ́n dáná sun wọ́n lójú gbogbo ènìyàn, wọ́n sì ṣírò iye wọn, wọ́n sì rí i ó jẹ́ 25,000, 50,000 ìwọ̀n fàdákà. Ìrònúpìwàdà wọn jẹ́ ojúlówó. Ìrònúpìwàdà wọn ó mú kí wọ́n ó fún wọn ní ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run. Bó o ṣe ronúpìwàdà lónìí, ìdáríjì yóò wá, ìgbàlà yóò wá, ìyè àìnípẹ̀kun yóò wá.
Irú ìgbé ayé yòówù tí a ti gbé sẹ́yìn tí ó fà wá sílẹ̀, tí ó sì ń di ìṣerere wa lọ́wọ́, tí ò jẹ́ ká ráyè gòkè, Ọlọ́run ní agbára láti farú èèyàn bẹ́ẹ̀ dìde lónìí. Pẹ̀lú agbára Jésù, wàá di òmìnira pátápátá lórúkọ Jésù.
Sọ fún Olúwa nísinsìnyí, sọ fún Olúwa jẹ́ olóòótọ́, Olúwa ṣetán yóò dáríjì ọ́. Nawọ́ yẹn sókè bó ti dìde dúró. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, mo wá ní tìtorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, gbogbo aláìṣedéédé tó ti ronúpìwàdà, tí wọ́n ti ké pè yín, tí wọ́n fẹ́ ìgbàlà ayé àti ìdáríjì. Olúwa, ẹ dáríjì wọ́n báyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédé wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní ojú rere àti oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn pé báyìí wọ́n ti ní gbàlà. Ẹ fún wọn ní àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà. Ẹ fún wọn báyìí olúkúlùkù wọn ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, wípé wọn kò ní tẹ̀síwájú nínú ọ̀nà àwọn ọ̀nà ibi àtẹ̀yìnwá mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn báyìí pé wọ́n ti di ọmọ Ọlọ́run, pé a ti gbà wọ́n là, pé a ti dáríjì wọ́n, wọ́n sì ti ní ìbáṣepọ̀ ìbálájà pẹ̀lú Olúwa. Olúwa, mo dúpẹ́ nítorí mo mọ̀ pé ẹ ti dáhùn, pé ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. So ti ṣe tán, o fẹ́, o ń gbàgbọ́. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lónìí torí pé Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tí ó ń sọ̀rọ̀ tí ọ̀rọ̀ yín ó sì wá sí ìmúṣẹ. Mo gbàdúrà Olúwa wípé kí ẹ fi agbára ìmúláradá yín hàn nínú ayé àwọn èèyàn yín báyìí ní orúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ pé ọ̀kan náà yín lánàá, lónìí àti títí láé. Ọlọ́run tó sọ pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Olúwa, mo gbàdúrà agbára ìṣẹ́gun yìí ẹ ṣe nínú ayé gbogbo àwọn tó ń ṣàìsàn níbí lónìí lórúkọ Jésù. Jésù, ọ̀kan ni yín lánàá àti lónìí àti títí láé. Ẹ sì lọ nígbà ní ẹ ń lọ káàkiri tẹ́ ń wo àwọn èèyàn sàn, gbogbo àwọn èèyàn tí Èṣù ń dá lóró lẹ̀ mú lára dá. Olúwa, mo gbàdúrà wípé ohun tẹ́ ẹ ti ṣe nígbà náà látẹ̀yìnwá, ẹ ṣe níbí lónìí. Olúwa, mo gbàdúrà àṣẹ ìmúláradá yóò fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ìfọwọ́kàn ìmúláradá kó fọwọ́ kan ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Ẹ̀rí ìmúláradá ní ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún ẹ, là kó o ríran báyìí ní orúkọ Jésù. Ìsìnwín, wèrè, ìwọ ọpọlọ tí kò ṣe dáadáa, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tí wọ́n jẹ́ odi àti adití, mo gbàdúrà wípé nípasẹ̀ ọwọ́ agbára ńlá yín, Olúwa, ẹ mú ìsìnwín, ẹ mú ìdí tí yẹn kúrò lórúkọ Jésù.
Mo gbàdúrà àwọn tí wọ́n ní ohunkóhun kankan tó wú nínú àgọ́ ara wọn, gbogbo tó wú yẹn, Ọlọ́run fọwọ́ kàn yín nísinsìnyí láti orí títí àtẹlẹsẹ̀ yín, ikùn yín, ẹ̀yìn yín. Olúwa, mo gbàdúrà gbogbo tó wú kó pòórá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní àrùn tí pé kò gbóògùn bíi kánsà, bíi ọgbẹ́ ẹnu tàbí ohunkóhun. Olúwa, mo gbàdúrà wípé ọwọ́ agbára yìí yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Ẹ mú wọn lára dá báyìí, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú àrùn kánsà yìí lórúkọ Jésù. Ìṣòro tó kíndìnrín, ẹni tó ní ìṣòro kíndìnrín yẹn, mo gbàdúrà wípé kíndìnrín yóò gba ìyè, gba ìmúláradá lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, pé àwọn tí wọ́n ní ìkọlùkọgbà agbára ẹ̀mí òkùnkùn lórí ọwọn níbí, ní àgọ́ ara wọn níbí, èyíkéyìí gbogbo tó fa àrùn kò gbóògùn, mo pàṣẹ wípé ìwọ ẹ̀mí àìmọ́ tó ń rìn káàkiri nínú àgọ́ ara wọn jáde ní orúkọ Jésù. Fún àwọn tí wọ́n ní ìyá rọbọ́yọ́wọ́ ló rọ ni tàbí ẹsẹ̀ ni tàbí ohunkóhun kankan rọpárọsẹ̀, Olúwa, ẹ mú wọn lára dá. Olúwa, ẹ mú wọn lára dá báyìí. Olúwa, ẹ jẹ́ kí wọ́n kó dìde, kí wọ́n bẹ̀rẹ̀ sí í rìn ní orúkọ Jésù. Gbogbo kò ṣeé ṣe kó di kó ṣeé ṣe báyìí, pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run kí ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé rẹ báyìí. Gba ìmúláradá rẹ, gba ìdáǹdè rẹ, gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe, ó ti di ṣíṣe.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ jẹ́ olùkópa. Ó sì dá wa lójú wípé ẹ ti rí ìbùkún ọlọ́kan òjọ̀kan gbà. A fẹ́ rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú nínú bíbá Ọlọ́run rìn, kẹ́ ẹ sì jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín. Ẹ darapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. Bákan náà là ń fi àkókò yìí rọ̀ yín wípé lórí ìkànnì www.dclm.org/connect ẹ ó ní àǹfààní àti rí àwọn ìṣúra iyebíye tí ń gbéni ró nínú ìrìn àjò lọ sí ọ̀run. Bí ẹ ti ń darapọ̀ lóòrèkóòrè, ó dá mi lójú wípé ẹ ó lè ní okun àti agbára láti sáré ìje ìgbàgbọ́. Ẹ lè ṣe àfihàn ẹ̀rí yín. Bákan náà, bí ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ fi ṣọwọ́ sórí ìkànnì bákan náà. Àwọn ará wà lárọ̀ọ́wọ́tó, olùṣọ́ àgùntàn wà níbẹ̀ láti gbàdúrà fún yín. Bákan náà la fẹ́ fi tó yín létí wípé ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn Kúmúyì ọ̀kan sì ń bọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́ báyìí. Múra sílẹ̀, jẹ́ olùkópa, pé àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti jẹ́ olùkópa nínú rẹ̀. Ó dá mi lójú wípé ayé rẹ̀ ò ní rí bákan náà mọ́. Ẹ ṣeun púpọ̀.